Lecturer, ẹ ò rẹ́ni tí mo rí, alẹ́ ò rẹ́ni tí mo rí, gbogbo yẹn gbójú ayọ̀ sókè, àlejò ńlá làgbà o.
Ó jáde, ó mi gbòòrò títí. Audio CD àti VCD orí Islam tá a gbé àkọlé ẹ̀ ní Àkọ́bí Ọlọ́run. Ẹgbọ́n ta la Àkọ́bí Ọlọ́run? Ṣé ń gbọ́ bí Ustaz Abdulhafiz Ọmọbọ́lájí lecturer ṣé ń pọ̀ ọ̀gá ilé iṣẹ́ lé? Ó ń ṣàyẹ̀sí ẹ̀. Ọ̀gá ilé iṣẹ́ rẹ̀ ẹ̀ o. Alájà sísá tó ti bí yàrá. Ó yẹ lecturer tún gbé sókè.
Ilé iṣẹ́ ìṣètò ẹni tó lọ ń jogún ẹ̀ fún òun ló ń bọ̀ wá yẹn. Ẹ ò wá lè mọ̀ o tí ń bá wí fún yín, torí kì í gbéraga, kò fẹ́ràn kárí mi. Àtọmọṣẹ́ àtọ̀gá, àtọ̀gá àtọmọṣẹ́, déédéé ní gbogbo wa lọ́dọ̀ ẹ̀, kò sí yàtọ̀ lọ́dọ̀ ẹ̀, orí òjò ní.
Àkọ́bí Ọlọ́run. Ọ̀gá ilé iṣẹ́ dé. Alájà sísá tó ti bí yàrá. Ẹni tí wọ́n ti ń pè lọ́gà dáadáa. Ó dé, ó faraya. Orí Saoty Arẹwà ó bara jẹ́. Ẹgbọ́n tó wí, ó gbé sókè.
Ta ni mò ń wo iná? Àní ta ni mò ń wo iṣẹ́? Àbójú mi ń tàn mí jẹ ni. Kí lọmọkùnrin yìí ṣe níbí? Máníjà ó yà àfihàn o. Kí a mọ̀ sá, kí a mọ̀ sá o. Mi ò fẹ́ rí iṣẹ́ títàn níbí.
Wàhálà dé. Ilé iṣẹ́ tí Saoty Arẹwà ṣẹ́ ní ilé iṣẹ́ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọ̀gá ébà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọ̀gá, ọ̀nà fún lọ́nà rùn mú bẹ̀yìn tọ́lọ́run ní kẹrù mọ́ mi lára.
Ajabi Aziz Abdulsalam Saoty Arẹwà ń bẹ̀bẹ̀. Kò yẹ wá ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ó ti bí ọ̀gá ilé iṣẹ́ sì ń kí. Ó ń bínú gidi gan. Àfìgbà tó dá Saoty Arẹwà dúró lẹ́nu iṣẹ́.
Arẹwà, iṣẹ́ tán níbí. Arẹwà, iṣẹ́ tán níbí. Òdìjú kí tó lajú mi. Tí kò sì kúrò nílé iṣẹ́ mi. Ó kúrò ju ẹlẹ́tàn ọkùnrin.
Èmọ̀lẹ́lẹ́ yìí o, ọkùnrin tó ń sọ̀tà ọkùnrin. Kí ló dé? Ẹgbẹ́ orin lẹ́nu lẹ́kítọ́rà ọ̀rẹ́ Saoty Arẹwà.
Ilẹ̀ ọ̀rẹ́ ti dá. Ilẹ̀ ọ̀rẹ́ ti dá, ọ̀rẹ́ di èmi lọ̀gá, ìwọ lọmọṣẹ́ o, ẹ wáyé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Àsìkò yìí nínú mi dùn, ara mi yá gágá.
Saoty Arẹwà ń sá káàkiri. Ó dọ́dọ̀ aláyélúwà Haji Sulaiman Alao Malaika Kibla Fuji. Ó sì ń bẹ̀bẹ̀ káàkiri ni o.
Àfi kẹ́ bá mi bẹ̀ ọ́ kó dáríjì mi o, káyé mi lè nítumọ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni mí o.
Ó yá, aláyélúwà Kibla Fuji Malaika, ẹgbọ́n sókè.
Gbà kọ́kọ́ ó ti bí ya fún gbà kọ́kọ́ tẹ́lẹ̀ṣẹ̀ mọ́ kò jẹ́ tó tún padà wá pẹ́ lórí ìkúnlẹ̀, kí ló dé?
Ẹ tún gbọ́ kan sí lẹ́nu Malaika.
Ọlọ́run ti gbèjà ẹja àti sá. Mójú kúrò ní láìpì ẹ̀ kò fọwọ́ wọnú.
Ó ti bí yasi ń bínú gidi gan ni. Kò dájú kó ṣetán láti borí di Saoty Arẹwà. Ìkan lára àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́. Ọdún CD àti VCD orí Islam yìí náà gbé àkọlé ẹ̀ ní Àkọ́bí Ọlọ́run. Ta ni màmá olówó yìí? Fún Kàdíjà ta dé lóye ẹwà Islam. Nínú gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹwà Islam ló ń kí yín o. Ẹ ǹlẹ́ o, sàlámù alékùn. Ẹ̀yin lè má mọ̀ mí o. Ṣùgbọ́n èmi mọ̀ yín o. Lójoojúmọ́ ayé o. Mi ò lè má gbà bí kọjá o.
Ẹ wo suspense tó lágbára ni. Àfi kẹ́ra kẹ́gbọ́ kẹ́wò kẹ́gbà ń kọjá fẹ́nu ròyìn. Àkọ́bí Ọlọ́run la kọ́lé eléyìí o. A ti gbé jáde kàṣàgbà wìtìwìtì ló ń tà. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1, Owóde Police Station, Ọ̀fà. Excel tún wà lórí ta náírà lu Ògbómọ̀ṣọ́. Tó fi mẹ́lẹ̀ tó wà lókèrè junction Òmù-Àrán nípínlẹ̀ Kwara. Àtọ́fíìsì Excel tó wà ní shop U 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08081353988. Audio CD àti VCD orí Islam tá a gbé àkọlé ẹ̀ ní Àkọ́bí Ọlọ́run. Àgbékalẹ̀ tó gáyàtà ni. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ó kọjá bẹ́ẹ̀. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yín o.